Àjọ̀dún àwọn ọmọdé ti ẹgbẹ́ àwọn tó ní ilé ẹ̀kọ́ aládàáni ti Olómore ní Abẹ́òkúta gba àwọn akẹ́kọ̀ọ́ láti onírúurú ilé ẹ̀kọ́ aládàáni, tó ń fi ìṣọ̀kan hàn láàárín àwọn ọmọdé. Àwọn ọmọdé aláyọ̀ tí wọ́n kópa nínú ọ̀pọ̀lọpọ̀ ètò tí a gbé kalẹ̀ fún ayẹyẹ náà fi ìmọrírì wọn hàn sí NAPPS, wọ́n sì ṣèlérí láti jẹ́ aṣojú rere. Igbákejì ààrẹ NAPPS agbègbè Olómore tẹ́lẹ̀ rí, Ọ̀gbẹ́ni Kàbírù Àyìnlá àti alága ìgbìmọ̀ ètò, Bọ́sẹ̀dé Bákàrè, ṣàlàyé pé ayẹyẹ náà jẹ́ ìránnilétí pàtàkì ìwà rere àti ìdàgbàsókè ọgbọ́n ọmọdé. Bákan náà ni wọ́n fún ẹ̀bùn fún igbákejì ààrẹ NAPPS Olómore tẹ́lẹ̀ rí, Ọ̀gbẹ́ni Kàbírù Àyìnlá, láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún iṣẹ́ takuntakun tí ó ṣe fún ìdàgbàsókè àti ìṣọ̀kan ẹgbẹ́ náà. Ní Abẹ́òkúta, Esther Adébísí ló ń jábọ̀ ìròyìn.